Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàárọ̀. Mo sọ fún ẹ̀yin èèyàn wípé shabarikolo.com ò ní best bet yín. Èmi kò lè wá èèyàn fún yín, mo lè matchmake yín pẹ̀lú èèyàn, but èèyàn kan ni mo lè ṣe at a time, and èèyàn kan yẹn, ẹ mọ̀, mo máa interview ẹ ní nǹkan tó bá sọ. Nígbà míì mi ò kí ń ṣe àjẹ́ débi pé bóyá mo máa wádìí dénúdénú láti mọ̀ bóyá ó ń sọ tòótọ́. Èmi náà kàn máa fi ọgbọ́n inú gbé ni. And ṣé ẹ dẹ̀ mọ̀ pé kò ń ṣe pé bóyá ẹbí mi ni, kò ń ṣe ọ̀rẹ́ mi. Ìyẹn tó bá jẹ́ pé mo introduce ọkùnrin sóbìnrin àbí mo introduce obìnrin sí ọkùnrin, èmi náà máa wo experience fi interview wọn ni. But on Shabarikolo, o lè máa browse pẹ̀lú ọkùnrin if more than two for a month kó tó fún wọn ní chance. O lè máa browse pẹ̀lú obìnrin more than two for 3 months kó tó sọ pé kẹ́ ẹ ríra. So wàá ti mọ irú ọkùnrin tó jẹ́, wàá ti mọ irú obìnrin tó jẹ́ látàrí bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀. Mo kàn fẹ́ fún yín ní example kan. Mo matchmake àwọn kan, mo ní kó lọ sórí Shabarikolo, wọn ò gbà. Mo wá bá wọn, mo click àwọn méjèèjì pọ̀. Tí bá sọ fún yín pé mi ò gbọ́rú ẹ̀ rí, ọkùnrin ló tún ń béèrè owó mọ́tò lọ́wọ́ obìnrin, pé owó tó máa fi wá sọ́dọ̀ ẹ̀ ti pọ̀ jù, pé kó fóun ní owó kó fi kún owó tó ń fẹ́ fi wọ mọ́tò. Ṣé ẹ ti mọ̀ wípé irú yẹn tó bá dóbò, ó lè dóbò láwìn gan? Honestly, nígbà tó ti fẹ́ lọ kí obìnrin tó ń béèrè owó mọ́tò lọ́wọ́ ẹ̀. But tó bá yẹ pé at the end of the day, obìnrin yẹn padà wá bá mi pé kí n jọ, òun fẹ́ lọ sórí Shabarikolo. But n bá sọ fún yín pé Shabarikolo better, ẹni tẹ́ bá ń bá sọ̀rọ̀ lórí Shabarikolo, ẹ lè, ẹ mọ̀, tẹ́ bá san £50 for instance, ẹ láǹfààní láti browse níbẹ̀ for 3 months. So ẹni tẹ́ bá ń bá sọ̀rọ̀ láàárín 3 months, ẹ ti mọ irú èèyàn tó jẹ́. Òun mo ṣe sọ pé it's better for you guys to go on Shabarikolo than coming to me. Èmi á charge yín mọ̀, mo ò dẹ̀ ní fún yín ní more than one opportunity. So ó better, shabarikolo.com is better for you. Ṣé ó ti yé yín? Shabarikolo.com, www.shabarikolo.com. Ẹ̀yin obìnrin, mò ń encourage yín láti lọ sórí shabarikolo.com because ẹ bá ń wá nǹkan tó wà discreet, tó jẹ́ pé èmi gangan mi ò ní mọ̀ nípa ẹ̀, anybody ò ní mọ̀ nípa ẹ̀, orí Shabarikolo ni. Ẹ fi picture yín síbẹ̀, ẹ fi sí private. Ẹ̀yin ọkùnrin náà, tẹ́ bá ń wá nǹkan tó wà discreet, orí Shabarikolo ni. Ẹ fi picture yín síbẹ̀, ẹ fi sí private, www.shabarikolo.com. Ibẹ̀ lẹ ti lè rí relationship tó bá wù yín. Bóyá friend ló wẹ̀ o, bóyá òun ẹ̀ tó máa chat pẹ̀lú o, bóyá ọkọ ló ń wá o, bóyá okó ló ń wá o, bóyá òbò ló ń wá o. www.shabarikolo.com, ibẹ̀ lẹ ti lè rí very good relationship tó dẹ̀ tó máa pay yín ju èyí tèmi bá fún yín lọ. Ó dẹ̀ wà discreet, anybody ò ní láti mọ̀ nípa relationship yín. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Topic tá a máa máa ṣe next òun ni wípé ìwọ obìnrin, ṣé okó tó ń dó òun ló sú ẹ ni, àbí o ò mọ okó dó, àbí o ò fẹ́ràn okó? Ṣé okó tó ń dó ló sú ẹ, àbí ṣe lo ò fẹ́ràn okó? Ìwọ obìnrin, ìwọ ọkùnrin, ṣé òbò tó ń dó, ṣé òun ló sú ẹ ni, àbí ṣe lo ò fẹ́ràn òbò, àbí bí wọ́n ṣe ń fún ẹ ní òbò yẹn dó òun lo ò like? Ìwọ ọkùnrin, obìnrin, ṣé okó tó ń dó, ṣé òun ló ń sú ẹ ni, àbí bọ́n ṣe ń dó ẹ lo ò like, àbó ò fẹ́ràn okó, àbó wù ẹ́ láti pààrọ̀ okó ni? Àwọn nǹkan tá a máa máa gbé yẹ̀wò next yẹn. Ìdí tá a lè ṣe fẹ́ gbé yẹ̀wò ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ó lè jẹ́ pé fault wọn gan ni láti jẹ́ kí ọkùnrin obìnrin máa sá fókó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà, yeah, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà, ó lè jẹ́ fault wọn ni pé láti jẹ́ kí òbò wọn kó máa sú ọkọ wọn. Eléyìí a máa gbé yẹ̀wò ní next show tá a bá máa ṣe. Ìyẹn jẹ́ ọ̀la because mo busy díẹ̀ this time. Next show tá a máa ṣe á jẹ́ ọ̀la lágbára Ọlọ́run. Then èyí tí mo wá fẹ́ sọ paríparí ẹ̀ ni wípé ohun tí ìgbà tí àwọn tó máa ń preach ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé, ohun tí ìgbà tó bá sọ fún mi wípé Marriage ó wà lára nǹkan tí èèyàn fi ń rí ojú rere àtàánú Ọlọ́run gbà, àbí marriage wà lára nǹkan tí èèyàn fi ń wọ àlùjọ́nà àbí ìjọba ọ̀run. Until ìgbà tí wọ́n bá sọ fún mi ni màá ṣe mọ̀ wípé ó worth ìyà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń jẹ in the name of marriage, wípé ó worth ẹ̀. Until ìgbà táwọn tó ń preach yẹn àti àwọn bí àwọn tó máa ń wàásù, àwọn tó máa ń ní ilé ọkọ, ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé yẹn, until tó bá sọ fún mi pé ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé ni pé bóyá meaning ẹ̀ ni pé inú ìyà ni ó yẹ kí ọmọ ẹni máa gbé. Nítorí wípé tẹ bá mọ ìyà tó ń jẹ ẹlòmíì in the name of ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé, ẹ máa wò pé ṣé àwọn obìnrin míì ti ya wèrè ni? Ṣé ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé yẹn àbí kò ní dáa fún ilé ọkọ yẹn ni? Ní tẹ́ máa máa sọ nìyẹn. Until ìgbà tí wọ́n bá sọ fún mi reason tí wọ́n fi tó fi jẹ́ kí àwọn èèyàn believe the might behind, tó fi jẹ́ kí àwọn èèyàn believe wípé tó o bá sí nínú ilé ọkọ, ayé ẹ̀ ti bàjẹ́, gbogbo nǹkan ti dàrú fún ẹ. Until, because àwọn obìnrin míì better without ọkọ. I'm telling you, àwọn kan ti wọ́n ti taste ẹ̀ tó ń ṣe ń claim pọ́n sí lọ́kọ, ṣùgbọ́n tí wọn ò bá ọkọ yẹn gbé nínú ilé, tí ayé wọn dẹ̀ better, táyé wọn gba, táyé wọn turn around jùgbà tí wọ́n wà nínú ilé ọkọ lọ. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé jíjẹ́ orúkọ wọn gan, obìnrin míì jọ́ tó bá ti pa orúkọ ẹ̀ dà from Miss to Mrs Lágbájá, tó yọ orúkọ bàbá ẹ̀ kúrò nínú ayé ẹ̀, tó forúkọ ọkọ ẹ̀ sí, ìjọ́ náà láyé ẹ̀ ti bàjẹ́, ìjọ́ náà ni àṣerere ẹ̀ ti dá padà, ìjọ́ náà ni ṣíṣe rere ẹ̀ ti padà. Á dẹ̀ rí i pé tóun bá gbìyànjú láti má jẹ́, tó bá fẹ́, kò sí nǹkan tó bá fẹ́ dáwọ́lé báyìí, ògo ẹ̀ ò ní yọ until tó bá yọ orúkọ yẹn kúrò nínú anything that has to do with her business. Òkìkí á dẹ̀ wá búyọ. Ọ̀pọ̀lọpọ̀ ló rí bẹ́ẹ̀ táwa ti rí. Ẹlòmíì, orúkọ tó yọ kúrò nínú orúkọ ẹ̀ àbí orúkọ tó add mọ́ orúkọ ẹ̀ tó pè lórúkọ ọkọ, òun ló ba ìgbésí ayé àti ìrìn àjò ayé ẹ̀ jẹ́. Tí ìbá rí mi ò kí ń sọ, mo ti gbé kan wá bíbá ẹ̀ rí tó tẹ gbọ́ aláṣọ pupa tó táṣọ pupa sílẹ̀ fóbìnrin. So èmi ohun tìgbà tẹ̀yìn tẹ̀ ń preach àtẹ̀yìn tẹ̀ ń jẹ́ counselors, tẹ́ bá sọ fún wa wípé ilé ọkọ ọmọ ẹni lọkọ ẹni ń gbé yẹn o, ó ní nǹkan tó ní í ṣe pé láì gbé nílé ọkọ ọmọ ẹni yẹn, láì dúró kó jìyà nílé ọkọ ọmọ ẹni, ayé ẹ̀ ò lè dá, ọjọ́ iwájú ẹ̀ ò lè dá. Nígbà yẹn ni mo ṣẹ̀ máa wá gbà pé gbogbo ọ̀rọ̀ burúkú tẹ̀ ń kó sí àwọn obìnrin míì lé tó fi ń jókòó títí tí dọjọ́ alẹ́, tẹ́pà ò ní bóró mọ́, táyé wọn máa wá bàjẹ́, tó máa wá fi ìbànújẹ́ lọ́jọ́ alẹ́ in the name of pé wọ́n wà nílé ọkọ. Tẹ́ ẹ̀ bá sọ reason tẹ́ fi máa ń tie fi ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ counselor wèrè, ẹ̀ counseling wèrè tẹ àwọn èèyàn mọ́lẹ̀ nínú ilé, inú ilé ìyà, nínú marriage tẹ́ ń pè ní marriage fún wọn. Tẹ́ ẹ̀ bá sọ fún wa, ayé ọ̀pọ̀lọpọ̀ yóò ní dáa o. Honestly, ẹ má bínú, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń fi ìbànújẹ́ tie obìnrin down, tie ọkùnrin down nínú ìgbèkùn tẹ́ ń pè nínú ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin counselor, ẹ̀yin àǹtí, ẹ̀yin àgbàlagbà, ẹ máa rí wípé inú ìgbéyàwó yẹn ò dáa fún ọmọkùnrin, kò dáa fọkùnrin yìí. Ẹ máa rí pé ìgbéyàwó yẹn burú fún obìnrin yìí. Ẹ dẹ̀ máa fi ọ̀rọ̀ tie wọn down. Èmi à máa ní obìnrin tó bá ti gbọ́n jù máa ń gbélé ọkọ ẹ. Ṣé wàá fẹ́ ṣe máa fẹ́ sọ pé kò sí nǹkan tọkùnrin yẹn ṣe tí ó dáa? Ẹ máa fi ọ̀rọ̀ tie àwọn obìnrin down sínú ìyà, ẹ máa fi ọ̀rọ̀ tie ọkùnrin down sínú ìyà. Fúnra ara yín, ẹ dẹ̀ mọ̀ wípé marriage yẹn ò pay ọmọ obìnrin yìí, ẹ mọ̀ pé marriage yẹn ò pay ọmọkùnrin, ṣùgbọ́n ẹ máa fi ọ̀rọ̀ àṣetánì, ọ̀rọ̀ burúkú láì tẹ, ẹ máa lẹ́ ń counsel, ẹ máa ní ẹ̀ ń wá àtúnṣe, ẹ máa fi tie wọn down. Kò dé ń ṣàtúnṣe lẹ́ ń wá, ẹ̀ ń further ba yí obìnrin jẹ́ ni, ẹ̀ ń further ba yí àwọn ọmọkùnrin jẹ́ ni. Ẹ̀ dẹ̀ máa ní ẹ̀ ń wá àtúnṣe kígbéyàwó má dàrú nítorí àwọn ọmọ tó ti dàgbà, tó ti bá tiwọn lọ. Until tẹ́yìn àgbàlagbà yìí bá sọ fún wa, until tẹ́yìn ẹ̀yin tẹ́ ń preach yìí bá sọ fún wa, until tẹ́yìn pastors, ẹ̀yin wòlíì, ẹ̀yin gbogbo èèyàn tẹ́ wà involved nínú marriage counseling, tẹ́ bá sọ fún wa wípé marriage o, ó wà lára àwọn, ó ní nǹkan kókó tó ń ṣe ní àti lọ sí àlùjọ́nà.
Ó ní nǹkan tó ń ṣe kókó àti lọ sí ìjọba ọ̀run. Ó ní nǹkan tó ń ṣe kókó ní àti gbé ayé ṣe rere. Nítorí ẹ o, ọkùnrin láti wà nínú ìyà tó ń pè ní marriage in the name of ọmọ, obìnrin láti wà nínú ìbànújẹ́ tó ń pè ní marriage in the name of ọmọ. Tẹ́ ẹ̀ bá sọ fún wa o, ẹ máa jẹ̀bi Ọlọ́run, torí nǹkan oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú marriage. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ pè ní wọ́n wà nínú marriage yẹn, inú ìbànújẹ́ náà wà o. Tẹ́ ẹ bá wá sọ reason tẹ́ fi ẹ̀yin counselors yìí, ẹ̀yin òbí yìí, ẹ̀yin ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀yin àgbàlagbà yìí, tẹ́ ṣe keep àwọn obìnrin míì sínú ìbànújẹ́ àti tẹ́ keep ọkùnrin míì sínú ìbànújẹ́ in the name of marriage, Ọlọ́run lè gbàjọba ọ̀run lọ́wọ́ yín o. Ìyẹn ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ kú àṣekù ọdún, ọdún àyàbò. Mo kí yín púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Shabarikolo.com, www.shabarikolo.com, shabarikolo.com, best place láti ní relationship nìyẹn o. And www.yinkatntconsulting.com is the best, best place to contact me. Ire o, ó dàbọ̀.